Tó ṣe pé ẹni tó bá bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa. So bí wọ́n bá bú ànábì, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n bá bú, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. So torí ẹ̀, anybody, mọ wọn ara rẹ̀, mọ́ bú ànábì sallallahu alayhi wa sallam, mọ́ sọ̀sọ́kúsọ ń pa ànábì. Ìdájọ́ ẹni tó bá bú ànábì, ikú ni.
Láti àná ni wọ́n tún ti ń gbogbo nǹkan, gbogbo property, oní property tó wà ní Sokoto làwọn, torí pé wọ́n mú méjì nínú àwọn tí wọ́n lọ sí pa Deborah. Deborah tó wà ní Sokoto náà ti ń sun, náà ti ń dáná sun, wọ́n sun báǹkì, wọ́n sun ọjà, wọ́n sun ṣọ́ọ̀ṣì, wọ́n tún lọ na ìyàwó pásítọ̀ lé, wọ́n lù àwọn yẹn káàkiri ní gbogbo àwọn tó wà Sokoto báyìí, báràkì wọn sá lọ láti lọ dáàbò bára wọn. Fídíò tààrọ̀ yìí nítorí adáyé lórí gangan rè ni mò ń wo prógámù kan lánàá ní Fresh FM, Akéwùgbà Gold. Ó wá ń protect, ó ń protect ànábì. Mo ní má protect, má protect irọ́, má protect irọ́, ẹja fèsì tọrọ, má protect irọ́. Ó sọ àwọn paasi tó dùn, ó sọ àwọn fẹ́ mọ́ fi protect ànábì. Ọmọlúwàbí tiẹ̀ ló fi ń protect ẹ̀. Ẹ̀ tó ròyìn fún wa pé ẹ̀yin mọ̀ bí ẹni pé ìwọ gan ìwà rẹ̀ dáa jùlọ, ìwọ Akéwùgbà Gold gan, ẹ̀yin mọ̀ bí ẹni pé ìwà rẹ̀ dáa jùlọ, má protect ẹ̀. Mo ní bí àfa oríṣi márùn-ún bí tí wọ́n sọ̀rọ̀ nípa àwa ànábì, tí wọ́n sọ̀rọ̀ nípa àwa rẹ̀, wọ́n ní tòótọ́ ni wípé ẹni tó bá ti bú ànábì kí wọ́n pa á ni. Aya tó bá kẹ̀ wá bí ọkùnrin yìí sọ ní pè fídíò ọkùnrin fún yín. Aya tó bá kẹ̀ wá bí, àdìsí tó bá kẹ̀ wá bí pé ẹni bá ti bú ànábì o, kí wọ́n pa á ni. Kò sí mẹ́rẹ́mẹ́dì, ó ní kí wọ́n pa. Akéwùgbà Gold, má protect, má protect irọ́, má protect irọ́. Aya ẹ máa ẹ wo fídíò ọkùnrin yẹn, ẹ wo fídíò ọkùnrin yẹn.
So torí ẹ̀, àwọn ẹlòmíì wọ́n máa ṣe yẹ̀yẹ́, kẹ́ máa ṣe yẹ̀yẹ́ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, àbí kẹ́ máa ṣe fíìmù rọ́, fíìmù tí kò dáa nípa ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àbí kí wọ́n máa sọ̀sọ́kúsọ nípa ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí nǹkan tí ó lágbára ni o. So ìdájọ́ tí ó rọ̀ mọ́, ìdájọ́ tó lágbára ni, tó ṣe pé kóńkálukú lọ sọ́ra rẹ̀, kí wọ́n máa kóńkálukú lọ sọ́ra rẹ̀, kó mọ̀ wọn ara rẹ̀, di ẹnu rẹ̀ mú, mọ̀ tí ó jáde látẹnu rẹ̀ sí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò kéré nú ayé yìí o. Kí ni ṣẹ̀ríà Islam gangan sọ lórí ẹ̀? Kí ni ìdájọ́ ẹ̀ tó bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Faqad ajma'atil ummatu ala anna hukima man sabba an-nabiyya sallallahu alaihi wasallam huwa kafirun damuhu hadr. So ìdájọ́ eléyìí ni pé gbogbo umma anabi sallallahu alaihi wasallam ni wọ́n panu pọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá bú ànábì wa Muhammad sallallahu, ìyẹn ni pé ìdájọ́ tó kárí ni eléyìí, ṣe ìdájọ́ pé kíní kan àwọn kan sọ pé rárá o. Umma yìí wọ́n panu pọ̀ ala anna hukima man sabba nabiyya sallallahu alaihi wasallam, pé ìdájọ́ ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam huwa káfírun, kèfèrí ni o, kèfèrí ni o. Dámuhu hadar. So ẹ̀jẹ̀ rẹ̀ ó sì ṣe kí ni, irú ẹ̀jẹ̀ ẹni bẹ́ẹ̀ ó waste. Ẹ̀jẹ̀ ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam, waste lẹ̀jẹ̀ rẹ̀ nínú ṣẹ̀ríà Islam. So ọ̀rọ̀ kan tó rinlẹ̀ nìyẹn látọ̀dọ̀ àwọn àfáà ẹ̀sìn pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú láti inú Al-Qur'an àti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Waqtalafa al-ulama'u fi qabuli tawbatihi. Ṣùgbọ́n níbo làwọn àfáà ti sọ̀rọ̀ tó yàtọ̀ láàrin ara wọn? Ó ní pé ẹnu wọn kọ́kọ́ kò lórí pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, so ìdájọ́ rẹ̀ ní kí wọ́n pa. Ìdájọ́ rẹ̀ nìyẹn, kò sí ìdájọ́ méjì. So wọ́n wá ṣèyapa ẹnu nípa wípé ẹni tó wá bú ànábì yẹ sallallahu alaihi wasallam tó wá padà túbá, ìmọ̀ tó jẹ́ mùsùlùmí, ó wá túbá, sọ́lọ́run ó gba túbá rẹ̀. So ó bẹnu àwọn àfáà tí wọ́n sọ wípé túbá tó túbá yẹ tàǹfààhùhù tàwùbátùhù, wípé túbá yóò ṣe láǹfààní, yóò sì ṣe kí ni o, wàyá àsímú dámúhù bí tàwùbà. So bákan náà.
Túbá yóò ṣe láǹfààní, ẹ̀jẹ̀ rẹ̀ yóò sì ṣe kíni, yóò dáàbò bo ẹ̀jẹ̀ rẹ̀ níbi kíni o, nípa pé táóbà tó táóbà yẹ, so yóò dáàbò bo ẹ̀jẹ̀ rẹ̀. So wàmínú man qala la tuqbalu tawbatuhu, ó sì ń bẹnu àwọn afàtí sọ pé Ọlọ́run ní gba túbà rẹ̀ o. Wa yuqtal fa in kanat tawbatuhu nasuhan. So ṣùgbọ́n wọ́n pa bó túbà náà, so àfi kí wọ́n sì kí ni, kí wọ́n mú lọ ilé ẹjọ́, kí wọ́n dájọ́ ọkú fún un. Fa in kanat tawbatuhu nasuhan, tó bá jẹ́ pé táwọ́bà tó ṣe táwọ́bà tó dáa ni, afallahu anhu fil akhirah, Ọlọ́run ọbọ̀ ṣàforíjìn fún, kò ní jìyà ní àkírọ̀ mọ́. Àkírọ̀ ní táwọ́bà rẹ̀ yóò máa ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fún ìdájọ́ tilé ayé tí ó wà fún pé ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam kí wọ́n pa, tòun tí bó ṣe ṣe táwọ́bà tó. Ká lè bá mọ̀ pé kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe ọ̀rọ̀ kékeré.
Sẹ́ǹgbọ́n tó ń wí, ó ní ó láwọn bí ní kí wọ́n pa á ni. Sẹ́ǹgbọ́n tó wí, ẹ gbọ́. Nígbà tí ó tún wá sọ pé nígbà tí àlùbí wa lọ tán, táwọn Abubakar wá jẹ kàlífà, àbá àwọn èèyàn á tún lọ bá Abubakar wípé ìyá Abubakar, sẹ́ńtà àlùbí sọ yìí tó apply sí wọn náà, ṣé pé ṣé tí wàá bù wọn náà ṣe ká pọ̀ ni? Ó ní Abubakar ó wá sọ fún wọn pé ó lé mi ò ní kẹ́ pààyàn tó bá bú èmi o, èmi èsì ànàbí o, ànàbí nìkan ló apply sí. Ó ní kíní tó sọ yẹn ipa ànàbí nìkan ló bá wí. Ṣé ká sọ pé kàlífà yẹn Abubakar ó tún wá ní àlàáfíà jànàbí lọ ni? Ṣé táyé pé kíní yẹn, táyé pé òótọ́ ni pé gbogbo táyé gbèsè Ọlọ́run dání kún mọ kún ni gbogbo táyé gbèsè Ọlọ́run dání tí wọ́n ti àbísẹ̀ kún ó pa ni definitely ru Abubakar yẹn òun náà sọ pé táyà ti gbé mi náà ẹ̀tún ti gbé mi náà ẹ̀ pa ni. Ẹ wo fídíò yẹn.
Torí ẹ̀ mo ní ọ̀rọ̀ méjì tí mo fẹ́ sọ kó tó di pé mọ́ngìrìbì ó tó lórí rẹ̀. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ òun náà ni ìdájọ́ ẹni tó bá bú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, eléyìí tí a sọ pé ajma al-ulamahu, gbogbo àwọn àfáìsìn náà ni wọ́n panu pọ̀ ala anna man sabba nabiyya sallallahu alaihi wasallam minal muslimina fa huwa kafirun murtaddun yajibu qatluhu, wípé gbogbo ẹnikẹ́ni tó bá lè bú ànábì sallallahu alaihi wasallam nínú mùsùlùmí, irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí, ó sì tún gún rí kúrò nínú Islam. Ẹ̀san rẹ̀ ní kí ọ̀ranyàn ní kí wọ́n ṣe kí ni o, kí lè ẹjọ́ ṣẹ̀ríà kí wọ́n pa ni. Wàhádà ìjìmáhù qad hakahu ghayru wahid min ahli al-ilm. So eléyìí ọ̀rọ̀ àpapọ̀ àwọn àfáà ẹ̀sìn ni tí kìí ṣe nìkan nínú àwọn onímímọ̀, so tí wọ́n pọ̀ nípa bá ní ká máa dákọ̀ wọn gan àníráyè sọ tá a fẹ́ sọ mọ́ àwọn àfáà ẹ̀sìn. So waqad dalla ala hadha al-hukmi, waqad dalla ala hadha al-hukmi al-kitabu wa sunnah. So tó ṣe pé ìdájọ́ tá a sọ èké pé àwọn àfáà àbáwọn onímọ̀ nìkan náà sọ pé bẹ́ẹ̀ o, nínú alukur'an àti nínú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe rí nú ìdájọ́ tinú alukur'an tó ṣe pé ẹni tó bá bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Kéèyàn ó bú ànábì sallallahu alaihi wa sallam, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ, kìí ṣe ẹ̀ṣẹ̀ kékeré o. Kó ń kálukú wá lọ mọ̀, ká sì mọ̀ tí yóò mọ̀ tẹnu wa jáde, ká sì ṣọ́ra, ká má ṣe àwàdà káwàdà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká má sọ ìsọkúsọ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni àpọ́nlé tó lágbára ní ànábì sallallahu alaihi wasallam. Ṣé wọ́n wà bú ànábì ń ṣejú rẹ̀ sọ́wọ́ mọ́ wo ni? Ó yà kú bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá bú ànábì ṣejú rẹ̀ ó wà mọ́ wò, a jẹ́ pé ò ní nǹkan kan nínú ìmánì nìyẹn, ànábì ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá bú bàbá rẹ̀ ò lè jà kó kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá bú ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó máa ní ò ní ẹ̀ ní kakún, gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ Yorùbá ṣe máa ń ṣe. So eléyìí ò sí inú ṣe sí àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run. Àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, bẹ́yàn bá bú ànábì Muhammad wọ́n pa ni o. Ẹ̀rí ń bọ̀ rẹpẹtẹ tá kó jáde lórí eléyìí o. Kìí ṣe nǹkan kékeré rárá, kìí ṣe ọ̀rọ̀ kékeré, kìí ṣe àwàdà. Ló jẹ́ pé a gbọ́dọ̀ mọ kíni, a gbọ́dọ̀ mọ títóbi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ mọ ọlá àti iyì tọ́lọ́run bá àlékè ọlá fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kìí ṣe pé ọ̀rọ̀ ẹnu lásán o. Jàmáà mùsùlùmí, nínú Al-Qur'an al-Karim kí lọ́lọ́run ọba àlékè ọlá sọ? Ọlọ́run ní wala in sa'altahum layakulunna innama kunna nakhudu wa nal'ab. Tá a bá bi wọ́n léèrè, àwọn tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n ń fànábì ṣe yẹ̀yẹ́ yìí, Tí wọ́n fọ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, tí wọ́n fọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, wọ́n fà nábì ṣe yẹ̀yẹ́, táwa bí wọ́n léèrè, wọ́n sọ yìí pé a kàn ń ṣàwàdà, à ń ṣẹ̀fẹ̀ ni. Ọlọ́run ní kúl, ìwà nábì sọ fún wọn yìí pé abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un, ṣé Ọlọ́run ọba àti àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba wàbí ayati wàbí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe kí ni o, tó bá ń ṣe yẹ̀yẹ́ pẹ̀lú kí ni o, pẹ̀lú tó ń fọ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, àbó ń fòfin, gbogbo ẹni tó bá ti ń fòfin Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, ó ń fọ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ọmọ tó bá ti ń fàmì Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, wàbí rọ̀ṣúlì, ẹni tó ń fà nábì ṣe yẹ̀yẹ́, so ìṣe bẹ́ẹ̀ ò bá jẹ́ kèfèrí, kúfúrù ni. Òyẹ́ gbogbo àwọn tó ń fàmì Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, tó ń fi ntọ́lọ̀ gbogbo àwọn òfin Ọlọ́run tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n ti di kèfèrí, wọ́n ti di kèfèrí. Ìmáàmù Jonathan béèrè irùngbọ̀n, kìnìkan kìnìkan, ẹlẹ́hàá kìnìkan, eléégún, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ rádaràda tí wọ́n máa ń sọ yẹ nípa àwọn àmì Ọlọ́run ọba, irú wọn ti ṣe kí ni o, wọ́n ti di kèfèrí. So àwọn àmì Ọlọ́run àtọ èyàn ò gbọ́dọ̀ ṣe kí ni èyàn gbọ́dọ̀. So tó bá rí bẹ́ẹ̀, fasabu bitorikil aula, ṣẹ̀ká wá bú ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀, èébú tún wá ju yẹ̀yẹ́ lọ. So èébú ju yẹ̀yẹ́ lọ. Tó bá rí pé wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n pa di kèfèrí nítorí pé wọ́n ṣe yẹ̀yẹ́, tí wọ́n bá wá bú ànábì sallallahu alaihi wasallam ńkọ́? Sọ pé èébú ju yẹ̀yẹ́ lọ. Tó bá rí bẹ́ẹ̀, àbí wọ́n sọ̀sọ̀ kú sọ sáà nàbì sallallahu alaihi wasallam, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí o, jadan aw hazilan. So kò bá jẹ́ pé ní yẹn ó mọ̀ọ́mọ̀ ṣe ni, àbí ó kàn ti ẹ̀ sọ pé òun ń ṣeré ni. So ti yẹn sì ó mọ̀ọ́mọ̀ ṣe ni, àbó ó ń ṣeré, ó fi ń ṣẹ̀fẹ̀, èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, ó ti di kèfèrí o. So wà á mọ̀ súnà bákan náà, kí n tó lọ síbi súnà, Ọlọ́run bá ń sọ, tá bá tún lọ wọnú Suratul Ahzab, nínú Suratul Ahzab, Quran 33, tá a bá lọ wo aya 57, Ọlọ́run bá ń sọ ń bẹ̀ pé innal ladhina yu'dhuna Allaha wa rasulahu, dájúdájú gbogbo àwọn tí wọ́n ní Ọlọ́run ọba lára, tí wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba lára, la'anahumullahu fi dunya wal akhirah, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ti gégùn fún wọn láyé ń bì àti lọ́jọ́ gbèǹdé alkiyama, wa a'adda lahum adhaban muhina, ìyà tẹ́nitẹ́ni ti ń bẹ ńlẹ̀ fún wọn, ìyà tí sọ̀yàn di yẹpẹrẹ ti ń bẹ ńlẹ̀ fún wọn, ìyà táyé ń bẹ mẹ́ta alkiyama ń bẹ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìdájọ́ rẹ̀ inú ìyà táyé tí ó jẹ ni kí wọ́n pa. So ló fi jẹ́ pé ṣẹ̀ríà Islam n tó gbé kalẹ̀ ní pé ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam, kò sí nǹkan méjì fún o. Eléyìí ló fi wá tábàlọ́wọ́ nú Abu Dawud, nínú Súnánù Abi Dawud ní hadith 4362, ó wá láti ọ̀dọ̀ an Ali radiyallahu anhu, láti ọ̀dọ̀ Ali, kọ́lọ̀ ọba àlekọ́lá kó bá wa yọ́nú sí. Ó ní anna yahudiyatan kanat tashumu nabiyya sallallahu alayhi wa sallama wa taqa'u fihi. Ó ní yahudi kan, ọkùnrin yahudi kan, ó bẹ̀rẹ̀ sí ní bú ànábì sallallahu alaihi wasallam, pé kèsè mùsùlùmí, yahudi lélẹ́yìí o. Ó wá ń bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wa taqa'u fihi fàkọ̀nàkọ̀ fa ó ń bú ànábì sallallahu alaihi wasallam, ó sọ̀sọ̀ kú sọ̀ ń pa ànábì sallallahu alaihi wasallam. Fàkọ̀nàkọ̀ ha rajulun, fàkọ̀nàkọ̀ ha rajulun hatta matat. Bọ́kùnrin ṣe kì mọ́lẹ̀ nìyẹn, tó ṣe kí ni o, tó sàrí pé ó mú títí tó fi pò ń pa. Fa abutọ́lá Rasulullahi sallallahu alaihi wasallam dámáà. So torí ẹ̀, nígbà tó wá ṣe nǹkan yìí, kí lòjíṣẹ́ Ọlọ́run ọba wá ṣe? Òjíṣẹ́ Ọlọ́run ọba tún bẹnu àtẹ́lu ẹ̀jẹ̀ rẹ̀ ní pétọ́ ẹ̀jẹ̀ rẹ̀ bó ṣe tọ́ nìyẹn, ẹni tó bá bú èmi ànábì Ọlọ́run, ìṣó ẹ̀san rẹ̀ náà ni kí wọ́n pa. Nígbà tọ́rọ̀ dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ànábì ṣe kí ni o? Ànábì ó bu ẹnu àtẹ́lu ni pé ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́dọ̀ waste náà ni. So ẹ tó bá ń bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí ló ṣẹlẹ̀? So arákùnrin nínú àwọn sọ̀hábà ní ẹni tó ṣe kí ni o, lẹ́ni tó pa. Torí pé kí ni o? Torí pé ó ń bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n sì kó dájọ́ dọ́jú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sọ pé ah, ó ti pa, ó yá kí wọ́n lọ pàwọ́ náà, rárá, torí pé ẹni yẹn ti lẹ́tọ̀ọ́ kí ni o, yín tó ṣe yẹ ó ti lẹ́tọ̀ọ́ sí ikú. So òun ni ànábì sallallahu alaihi wasallam ti bu ẹnu àtẹ́lu ẹ̀jẹ̀ rẹ̀ pé ẹ̀jẹ̀ ẹni ó ti lẹ́tọ̀ọ́ sí kú, ẹni téèyàn palẹ̀ tí ò ṣe kí ni o, tí ò lẹ́tọ̀ọ́ sí kú, àmọ́ òun ó ti ní ẹ̀tọ́ sí ikú. So bákan náà, ẹ jẹ́ á tún lọ wo àdíthì míì nínú Abu Dawud bákan náà, Ní hadith 4361, anibuni Abbas, láti ọ̀dọ̀ àfáà búnú Abbas, ana rajulan àmà, ó ní arákùnrin kan bẹ, afọ́jú ni, kanat lahu ummu waladin tashtumu nabiyya sallallahu alayhi wa sallam. Ó wá níyàwó, ó ní obìnrin kan, ummu walad. Tí wọ́n bá sọ pé ummu walad, ó ní pé ẹrú lobìnrin yẹ, ẹrú ni. Arákùnrin yẹ wá fẹ́, ó wá jẹ́ ummu walad, ó jẹ́ ìyá ọmọ rẹ̀. So arábìnrin wá fẹ́, ṣùgbọ́n arábìnrin yìí tashtumu nabiyya sallallahu alayhi wa sallama, gbogbo ìgbà ló máa ń bú ànábì sallallahu alayhi wa sallam, ló máa ń sọ̀sọ́ kó sọ sí ànábì. Fàyàní àhà fala tantahi. Ọkùnrin tó jẹ́ ọkọ rẹ̀ yìí, ó wá máa ń kìlọ̀ fún pé ànábì ẹsẹ̀ ni èébù, má bú ànábì mọ́ yìí, nǹkan burúkú ni, èèyàn ò gbọ́dọ̀ bú ànábì Ọlọ́run. Ẹni tó bá bú ànábì Ọlọ́run, wàhálà ńlá ni, ikú ni fún. So bákan náà, wàyàjúrùhà fala tanzajir. Arákùnrin tó ṣe kíni, torí pọ́npọ́ ànábì, ó tún yàn lódì, ó pátì, ó wọ́nu ẹ̀ títí títí, ṣùgbọ́n obìnrin yóò gbọ́. Falamma kanat dhata laylatin, ó tún wá di òru ọjọ́ kan, ja'alat taqa'u fi nabiyyi sallallahu alayhi wa sallama wa tashtumuhu, bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní mú ànábì tó ń sọ̀sọ́ kú sọ ń pa ànábì, tó tún bẹ̀rẹ̀ sí ní bú ànábì sallallahu alayhi wa sallam. Ah, inú wa bí arákùnrin pé ah, fa akọ̀dà migwala. Bọ́ arákùnrin yìí ṣe mú migwal ní, kí ló ń jẹ́ migwal? Wọ́n ní seifun kọsir, seifun kọsir, idà kékeré. Wọ́n mọ̀ pé wọ́n máa ń ní idà tó gùn wà dẹ̀, wọ́n máa ń ní bí kíní, bí ọ̀bẹ kékeré tán tó máa ń fi sí ibi báyìí. So bí arákùnrin yìí ṣe mú nìyẹn. Fa akọ̀dà migwala, bó ṣe mú nìyẹn, fáwọ̀dá àwọn òfin bá ti ní bó ṣe tìbọ̀ obìnrin yẹn nínú nìyẹn. Wàtákà àléyà, bó ṣe ó wá kì mọ́lẹ̀, tó sùn lé lórí, tó bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bẹ yẹn tó sàfi ń gún, tó fi ń gún, fákọ̀tálà ha, títí tó fi pa obìnrin yẹn. Falamma asbaha dhukira dhalika li rasulillahi sallallahu alayhi wa sallama. So nígbàtílẹ̀ wá mọ́, àwọn èèyàn ti lọ sọ fún ànábì sásán pé in tó ṣẹlẹ̀ tọkùnrin yìí ṣe, nǹkan burúkú, ó mà ti ṣe nǹkan tí ó da, ó mà ti ṣe báyìí, ó mà ti ṣe báyìí, ó mà ti ṣe báyìí. Wọ́n lọ rìpọ́ọ̀tù fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ẹ̀gbọ́n tí lágbájá ṣe, ó ti pa umu wáládé, ó ti pa ìyá ọmọ rẹ̀, ó ti ṣe báyìí, ó ti ṣe gbá fún o. So kí lànàbí sallallahu alaihi wasallam wá ṣe? Ànábì sallallahu alaihi wasallam ó wá ní fàjámà ànáàsà, ó wá pa àwọn èèyàn jọ, fàkọ́ọ̀lá, ó wá ní anshudullaha rajulan fa'ala ma fa'ala li alayhi haqqun illa qama. Ọkùnrin tó ṣe tó ṣe, mo fọlọ́run ṣẹ̀rí, ọkùnrin tó ṣe kí lórí tó fi ṣe, ń gbẹ̀san lọ, ń gbẹ̀san lára rẹ̀. So ń gbẹ̀san lára rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. So àfi tó bá lè rẹ́rìí tó lágbára mú wá pé n tó ń fi ṣe nǹkan yìí, tó bá lè àríjàre lókù. Fàkọ́mọlẹ̀ àmà, ọkùnrin afọ́jú ìwá ó wá dìde, fàkọ́ọ̀l, ó wá dé, ó náà wá dúró síwájú ànábì sallallahu alaihi wasallam. Fàkọ́ọ̀lẹ̀ ya Rasulallah, ó wá ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ana sahibuha, èmi lọ́kọ rẹ̀, èmi lọ́kọ rẹ̀. Káànà ti tẹ̀sùmùkà, gbogbo ìgbà ló máa ń bú ẹ, ó máa ń bú ẹ, wàtákọ̀hún fíkà, ó sì máa ń sọ̀sọ̀ kú sọ sí wa nábì sallallahu alaihi wasallam. Fa àníháhá fala tantahi, mo sì kọ̀ fún pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́, kó má tíráyẹ̀ mọ́, mo ti máa ń wọ́nu ẹ̀, wọ́nu ẹ̀, wọ́nu ẹ̀, ṣùgbọ́n kò ṣe kíni, kò gbọ́. Wà àzìjúrù ha fala tanzaji, mo yàn lódì nítorí ẹ̀, kò gba yíyàn lódì. Wàlí mi ni àbùnáni mithlu luluatan. So kẹ́ẹ̀lẹ́ bá àmọ́ obìnrin yìí ó bímọ fún mi, ọmọ méjì ló bí fún mi, láwọn ọmọ tí wọ́n yanjú tó ń jọmọ dáadáa. Wàkánà ti bí ìrọ̀fì ikọ̀, obìnrin náà ó máa ń ṣe dáadáa sí mi, kìí ṣe pé ká má sọ pé bóyá nítorí pó sẹ̀mí, èèyàn rẹ̀ ló jẹ́ sí mi, ó ń tọ́jú mi, ó ń ṣe dáadáa sí mi. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, falamma kana lè bá rí hata ja'alat tashtumuka, ṣùgbọ́n gbà tó dòru òní, bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní búwa nábì nìyẹn. Wàtàkọ̀hún fíkà, bó tún ṣe sọ̀sọ́ kú sọ nípa wà nábì nìyẹn. Fàkọ́lìtù lè mẹ́gbẹ̀wálá fàwàdàtúhù fi bátìní, àbí mo ṣe mú idà mi kékeré nìyẹn, mo bá sáà rí pé mo sùn lé ń kùn, mo sáà rí pé mo gún ní idà yẹn títí tó fi ṣe kíni tẹ́mi fi hátà kọ̀tálítùwà, títí tí mo fi pa o. Gbọ́dọ̀ ṣe jẹ́ nìyẹn o. Fàkọ́lá nàbí yóò sallallahu alaihi wasallam, ànábì wa sọ pé kí lànábì wa sọ nígbà tárákùnrin sọ̀rọ̀ tán? Ànábì ní alá, ẹ̀tẹ́ tí yín kẹ́ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nídúró, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, ìṣìhádù, ẹ jẹ́rìí, Ẹ jẹ́rìí wípé kí ni o, annadamaha hadarun, annadamaha hadar. Ẹ jẹ́rìí wípé kí ni o, ẹ̀jẹ̀ obìnrin yìí o, ẹ̀jẹ̀ ẹ̀ waste lásán ni o, ẹ̀jẹ̀ ẹ̀ waste ni, ẹ̀jẹ̀ bú tó waste lásán ni. So torí pé kí ni o, ẹni tó pa yìí ó jàre rẹ̀, obìnrin yìí ti lẹ́tọ̀ọ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n pa, ẹ̀jẹ̀ rẹ̀ waste ni. So ànábì fún rẹ̀ ló ṣèdájọ́ yìí. Wọ́n gbé ìdájọ́ kí wọ́n pa ẹni tó bá bú ànábì sallallahu alaihi wasallam látójú ayé ànábì ni. So ànábì sọ pé ọ̀kárí láì. So obìnrin yìí ló ṣe kí ni olójẹ̀bi ikú, waste ní ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ tí ò waste lẹ̀jẹ̀ tí ó jẹ́ pé ẹni tó pa wọ́n ní ó yẹ lọ pò náà. So wọ́n sì fi ọkùnrin tó pa yìí, wọ́n fi kalẹ̀, torí pé ẹni obìnrin yìí ó ṣe kí ni o, ó lẹ́tọ̀ọ́ síkú, torí pé ẹni tó bá ti bú ànábì sallallahu alaihi wasallam ó lẹ́tọ̀ọ́ síkú. So eléyìí ní kí gbogbo èèyàn lọ mọ̀ ọ̀rọ̀ yìí pé àwọn kan pa, àwọn kan pa, no, a máa sọ̀rọ̀ nípa tiwọn náà, à ń bọ̀. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ mọ̀ wọn ara rẹ, mọ ojú báńdìrì rẹ. Red line ní ibẹ̀ yẹ fún mùsùlùmí. Anybody ò gbọdọ̀ bú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kèfèrí, tó bá wù ẹ́ kó o jẹ́, o ò gbọdọ̀ tayọ àlà kó fi wá bú ànábì. Bó o bá ti bú ànábì sallallahu alaihi wa sallam, ìwọ náà ti mọ̀ pé death penalty ni nínú ẹ̀sìn tiwa, kò ṣeré ń bẹ̀, wọn èfi ṣàwàdà. Eléyìí sọ̀rọ̀ pé kìí so kó ń kálukú lọ mọ̀, ká mọ ibi tá a máa sẹnu wa wátawàta sí, kìí ṣe lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, torí pé wọn lè bú ànábì lójú wa ká máa wò. Ìyí tí ń fa ìjà gbogbo ayé ni. So bí wọ́n bá bú ànábì, àfi kẹ́yìn ó kú bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí wọ́n bá bú, àfi kẹ́yìn ó kú bẹ́ẹ̀ ni. So torí ẹ̀, anybody, mọ wọn ara rẹ, mọ́ bú ànábì sallallahu alaihi wasallam, mọ́ sọ̀sọ́kúsọ ń pa ànábì. Ìdájọ́ ẹni tó bá bú ànábì, ikú ni.
Àwọn àdìsí tí ọkùnrin ká báyìí, bó ṣe ń kà yẹn, bẹ́ẹ̀ ló rí, bẹ́ẹ̀ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ jiyàn, ẹ̀yin náà wádìí tí ẹ kà á, gbogbo ohun tó sọ bẹ́ẹ̀ ló rí. Ẹ pé ó sọ̀rọ̀ yẹn, ó mẹ́rin ẹ̀ wá ni pé ànábì ni pé kí wọ́n pa ẹni tó bá ti borúkọ oníṣẹ́ Ọlọ́run jẹ́. Kò ní wọ́n pa ẹni tó bá borúkọ Ọlọ́run jẹ́ àbí ẹni tó bú Ọlọ́run, kò ní kí wọ́n pa. Ó ní ẹni tó bá ti bú òjíṣẹ́ Ọlọ́run, tó ti bú Rasulullah, ní kí wọ́n pa. So ẹ̀yin náà wá wò, láì gbà tí kíni ti wá ṣẹlẹ̀, ní táwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá ní láì gbà tí wọ́n ti wá pọ̀mọ́ yìí, wọ́n á lọ mú àwọn méjì, ọlọ́pàá mú méjì nínú wọn, nínú àwọn tó dáná sun ọmọbìnrin yìí. Àwọn méjì tọ́lọ́pàá mú nu wọn ló tún wá fọ wàhálà mi. Gbogbo Yorùbá tó wà ní Sókótó pípa ẹ̀rí ibi tí wọ́n ń jó, wọ́n ń jó ṣọ́ọ̀ṣì, wọ́n ń jó ilé epo, wọ́n ń jó báǹkì, gbogbo nǹkan tó jẹ́ property àwọn ọmọ Yorùbá, property àwọn Christian tó wà ní Sókótó ni wọ́n ń bàjẹ́ báyìí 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 báyìí. Wọ́n bàjẹ́ lọ́wọ́ báyìí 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 báyìí. Àtàná wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn guys tó ń bàjẹ́ yẹn, wọn ò tí ì wọlé, wọ́n ń kóra wọn kiri, wọ́n ń bàjẹ́ kiri ni. Ní táwọn kò ṣàlàyé Yorùbá rí o. Ẹ ṣe nítorí káwọn àdó àwọn sí Yorùbá ní ká mọ̀ protect Rasulullah, ká máa fi para wa. Ẹ Rasulullah tẹ́yìn náà gbé wa fún wa ni ká mọ̀ protect Rasulullah, ká máa fi para wa. Torí nígbà tá a ké gba góòdù yẹn tó ń sọ̀rọ̀ lánàá, mọ̀ òpè kí la ké gba góòdù, kí góòdù gbòdù wa ìké gbà, kí ló ń sọ yìí? Má protect ẹ. Ẹ jẹ́ nísìsiyìí tá pé ẹ rí i pé táwọn àwọn fans máa gbọ́ fídíò wọn mọ̀ pé ẹni yìí sòtọ́ ọ̀rọ̀ àrí ká má ṣẹ̀sìn. Èmi náà ẹlẹ́sìn ni mí, but àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà mẹ́ta yìí pé ó yẹ ká mú jáde, ká rí wípé ẹ̀sìn yìí wọ́n ti lọ àwọn irọ́, wọ́n ti lọ àwọn kankan mọ́ bẹ́ẹ̀ táyé pé ó tàbùkù ẹ̀sìn yìí, táyé pé àwọn tó tàbùkù àwọn náà tún wá gbé lérí. Àwọn ẹ̀ pé irọ́, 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 àfẹ́ máa defend, ẹ má defend irọ́. Àríkẹ́ gba gold, má defend irọ́, irọ́ ló ń defend yẹn, má defend irọ́. Gbogbo tí o bá yẹ ká inú àdìsí ló wà. Kí ó kí ṣe bọ̀bọ̀ àfáà yìí nìkan ló ka ló àwọn àfáà tí mo ní tí mo record video wọn tán sọ irúfẹ́ ẹ̀ka báyìí pé ànábì nípa bá ti bú òun kí wọ́n pa ni wọ́n pọ̀ tó. Ẹ má defend irọ́ bẹ́ẹ̀, ìfẹ́ ẹ má defend irọ́ ló mọ́ bí mi nú. Àfáà Abdulhakeem tó ṣe àfáà lọ́wọ́ àdíyẹn náà, àfáà Yorùbá Nation, the same thing àfáà yẹn náà sọ, òun náà fẹ́ mọ defend yẹ pẹ̀lú ayé ànábì. Kí ayé búra ànábì tí wọ́n lóyún inú Kùránì àtàdí kò wá peaceful. Ẹ má tara yín, ẹ má jà tara wa. Ànábì tẹ̀lé òyìn Kùránì àtàdí tẹ̀yìn náà mọ̀. Akégbà gold, àfáà Akim ẹ̀yìn náà mọ̀. Ànábì tẹ̀lé òyìn Kùránì àtàdí kò wá peaceful. Irú Islam tánàbí yẹn ṣe kì í ṣe Islam tó wá peaceful. This is mo fẹ́ pé fídíò tí mo fẹ́ ṣe. So n tí ìtànàbí yẹn wá ṣe yẹn, n tó ṣe yẹn, bó ṣe ló yẹn tó yẹ pé ẹ̀ bá work, yóò work tó àti lo sẹ̀ríà lọ.
Tí gbogbo òfin tó bá pààyàn tó bá ṣe báyìí báyìí, òfin ó ti mọ̀ wá bí àbí kọ́ ẹ pé century tí mo ló work ẹ ti á tún lọ báyẹn. Wọ́n yà wọ́n sọ fún wa pé ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ kan protect ẹ wípé ní tànàbí ṣe right, irọ́, kò ṣe kò yín tó ṣe right. So dáyọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kan wà nínú ẹ̀sìn tó yẹ ká iron out, tó yẹ ká question. Fún àpẹẹrẹ, tá dákọ̀ Ànábì Muhammad, wọ́n ní sallallahu alaihi wasallam, Rasulullah, wọ́n ní sallallahu alaihi wasallam. Àwọn ebílẹ̀ ní peace be unto you. Àwa Yorùbá ní kíkẹ́ àtọ́lá lọ́wọ́ lọ́mọ ọba. Ẹ mọ̀ pé máa yí ẹ sọ fún wa pé òjìṣẹ́ Ọlọ́run ni, ẹ sọ fún wa pé ẹni tó complete ni, ẹ sọ fún wa pé ẹni tó gbọ́ ẹ̀dá jù ni. Jẹ́ kó béèrè lọ́wọ́ àwọn tó ní peace be unto you. Ẹ ṣé òun wá ló yẹ kó mọ ṣàdúrà fún wa láyé pé kíkẹ́ àtọ́lọ́mọ Ọlọ́mọ bá wa dá láyé ni, àbá láti mọ ẹ̀ ń tẹ́ ẹ pọ́wọ́ tún Ọlọ́run ló wà báyìí táwọn àwọn ní kíkẹ́ àtọ́lọ́mọ Ọlọ́mọ bá ìkẹ́ àtọ́lọ́mọ Ọlọ́run táwọn afẹ́ ní lọ́ba iṣẹ́ wo ló bá ṣe fún Ọlọ́run? Tàbí ká pé sábẹ́ fi ṣó ẹ̀ fún pé aláìkì ẹ̀ ni àbá lọ́ọ̀bù ẹ̀, táwọn fi ṣó ẹ̀ fún pé aláìkì àti ní kíkẹ́ àtọ́lọ́mọ Ọlọ́mọ ọba lọ́n ṣé bọ́lá sùn fìdí jùlọ àti àwọn kan tàfi ń pọ́nlọ pé ẹ kíkẹ́ àtọ́lọ́mọ ọba lọ́n kí ní kẹ̀kẹ́ kan kọ́ pé ànábì wàhálà ń pọ́nlé tókè àwọn ní kí kálàfíà lọ́ba kò lálàáfíà ẹ̀ ń tẹ́ ẹ̀ tó pọ̀ complete. Ṣé àwọn aláṣẹ ká tó fàdúrà rẹ̀ sẹ́sì? Definitely ẹ̀yin náà ti ń dáwọ́tò ẹ̀ pé ah, pẹ̀lú lifestyle tó gbé yìí, ah, kó jẹ́ pé kọ́lọ́mọ bilẹ̀ kọ́lọ́mọ fi bí níta fi wọn pé kíkà tó lọ lọ́ba nìyẹn. Táwọn ẹlẹ́bùn ní peace be unto you, sallallahu alaihi wasallam, peace be upon you, pé wọ́n ní àṣà Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀yin náà ń dáwọ́tò iṣẹ́ tó ṣe pé ah, èyí ṣe irú lifestyle tó gbé yìí ṣó lè já tọ̀dọ̀ Ọlọ́run? Tá tó wá pé wá já tọ̀dọ̀ Ọlọ́run, ó dáa bọ̀, àbí kò jẹ́ dáa Ọlọ́run, ìwọ Ọlọ́run máa wọn foríjì àti wọn tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún lẹ́yìn tẹ́ pé gbogbo tó ṣe kò ní ẹ̀ńtẹ́ lẹ́yìn tẹ́ ní èsè fẹ́ nu àbẹ́yẹn àfa àbí tàbí ẹ̀yìn ro ni ẹ̀ńtẹ́ ní èsè fẹ́ nu pé tó bá ti sọ ọ̀dọ́ náà ló ti wá. Ọlọ́run àti wọn sọ pé peace be unto you. Àbẹ́ mọ̀ tán pẹ̀ peace ni àwa Yorùbá ní ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run. Ẹ ṣé wọ́n là lọ́run ni? Kí wọ́n fọlá sí lọ́run? Ẹ kí wọ́n fi ọ̀la sí lọ́run? Tẹ́ ẹ pé ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run, àwọn tá a wà lẹ́yìn ládìí ọ̀la náà. Ṣé tá a bá ń sọ wá ń sọ Yorùbá, ṣé àìrònú tá a sọ bá sọ ni? Àwọn tá a wà láyé ládìí ọ̀la ohun tó yẹ pé he was a complete man, kò ní ìdí ọ̀la Ọlọ́run kankan, kò ní ìdí àdúrà wa rárá. Pé peace be upon him, lẹ́yìn tó yẹ pé ìfẹ́ Ọlọ́run lóye tó fi kú. Tí àwọn sáwà lẹ́yìn ká máa ṣàdúrà fún ni àbúrò lẹ́yìn ká máa ṣàdúrà fún wa ká tiẹ̀ ní wọn ó tọ̀nà kí a máa ṣàdúrà fún kù, kí mùsùlùmí ṣàdúrà fún kù. Ṣé àwọn aláma ṣàdúrà fún Rasulullah àbí Rasulullah ní máa ṣàdúrà fún wa? Torí àwa dàbí bí òpó múlẹ́rù rẹ ni tó fi ayé pé àwa là ń gbẹ́sìn yẹn ró. So olóyè kó máa ṣàdúrà fún wa kéé pé ẹ̀ ń tẹ́ ti dúró ná. Ṣé ìdí àdúrà yẹn lé o, àdúrà tá a ṣe fún yẹn lé pé àwọn Abubakar nígbà tó lọ tán, Abubakar ló di sáyẹn kí ni yẹn pé ìgbésí ayé tí Rasulullah ìgbé yìí, kùdìẹ̀kùdìẹ̀ kù. Wọ́n rí pé kùdìẹ̀kùdìẹ̀ kù wípé kò perfect tó ìwà fàtẹ́ yẹ pé Rasulullah the perfect man, ìdíkìní nìkan kò perfect, it's not perfect at all. Ètí message mi jáde ni èmi ti ka tíya, mo ti ka gbogbo, mo ti ka àdìsí, mo ti ka everything, mo ka Kùránì, mo rí pé ah, bọ̀bọ̀ yóò perfect, máa yóò perfect, á pé perfect ni. Kì í ṣe kò sọ̀rọ̀ láti mọ fìkẹ́ àtọ̀ Ọlọ́run lọ́ba láwọn pé peace be upon him. Ẹ̀ ń tẹ́sọ́ pé iṣẹ́ Ọlọ́run ló gbé dání, ìjọ náà pé kọ Jésù tán pé peace be upon him, kí ni kò ní ìdí ẹ̀ náà.
Lórí ti Mohammed yẹn, wọ́n tún wá design fáwọn òṣìṣẹ́ yòókù náà.
Ah ah, wọ́n wá dísáàtì Muhammed tán, wọ́n á tó wò pé ah, àwọn òṣìṣẹ́ yòókù náà Ẹ kọ́mọdé àwọn ayé pàṣẹ pé àwọn ọmọ fún Muhammed sallallahu alaihi wasallam, wọ́n wá fún ní àwọn òṣìṣẹ́ yòókù náà pé alẹ́ sallallahu alaihi wasallam.
Kó wọ́n dàbà dàbí.
Ẹ wọ́n fáwọn yòókù kẹ́ ẹ táyà kọ̀ àwọn òṣìṣẹ́ yòókù ní alẹ́ salatu wasalam. Kí ni ẹ kí gbogbo kíní yìí iye ẹ mọ tèmi wá sọ ni pé ìjọmọlúwàbí ti wà la fi ń ṣe ẹ̀sìn, la fi ṣe bí àwọn ará Sókótó. Ọmọlúwàbí yẹn gangan ni kókó, ọmọlúwàbí gangan ni kókó, ìwà rere ni kókó. Ìjọmọlúwàbí Akéwùgbà Gold ló fi ń sọ̀rọ̀, ló fi ń protect Muhammed, ló fi ń protect àwọn àìṣedédé tó ṣe. Tí wọ́n sọ̀rọ̀ Muhammed lójú ẹ̀ lómi yóò pé ah, gbogbo story tó ń gbọ́n pẹ́ ẹni yóò jòjìṣẹ́, kì í ṣe wọ́n nìkan ló doubt ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ doubt ẹ̀ ipe pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gẹ́gẹ́ doubt ẹ̀ ipe ah, ǹjẹ́ ọgbọ́n tí Muhammadu ṣe ǹjẹ́ ó lè ṣe iṣẹ́ Ọlọ́run ní gbogbo ẹ̀bí pé tí wọ́n bá bú ọ, tí wọ́n bá bú Muhammad, kí wọ́n sọ pé ẹ kí wọ́n lọ pa wọ́n torí pé wọ́n bú, kò ní kí wọ́n bú Ọlọ́run kí wọ́n pa wọ́n. Tí wọ́n bá bú òun, tá lòun wájú Ọlọ́run? Tẹ́gbọ́n kò ní kí wọ́n bú Ọlọ́run kí wọ́n pa wọ́n. Tí wọ́n bá ti bú òun, kí wọ́n pa wọ́n. Ẹ̀yin akégbà gbọ́dọ̀ ṣe ìtàlẹ́ wọn dìbẹ́ǹdì ni ẹ̀sìn yìí, wọn ò ní padà bá yín ṣe, wọn ò ní padà bá yín ṣe rárá pẹ̀lú gbogbo dáadáa tẹ́ ń ṣe yìí. Wọn ò ní padà àwọn ọmọ sí oníbàá yín ṣe, wọ́n lè gbélé lọ́wọ́ yín náà. Tí àwọn ọmọ sí lálàáfíà ju ẹ̀yin tẹ́tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́tí ọkọ̀ wáyẹ lọ náà.
Ẹ̀yọ́ sáwọn ọmọ ṣe wà lálàáfíà jù yín lọ.